Ni àṣírí ikú tó pa àwọn òṣèré tíátà méjì lẹ́ẹ̀kan náà. Ọ̀kan nínú àwọn òṣèré tó gbajúmọ̀ nínú eré orí tẹlifíṣàn elédè èèbó tí wọ́n ń pe àkọlé ẹ̀ ní Fuji House of Commotion, abilékọ Ṣọlá Àwòjọbí Ọ̀nàyígà, tó kópa Ìrètí Ọlọ́wọ́ Ṣíbí nínú eré náà ti jáde láyé. Bá a ṣe gbọ́, nǹkan bíi ọ̀sẹ̀ 2 ni wọ́n ti gbé màmá náà dìgbàdìgbà lọ síléèwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì ìpínlẹ̀ Èkó, ìyẹn Lagos State University Teaching Hospital, látàrí àìsàn abẹ́nú kan tó kọ lù ú. Àyè tí wọ́n sì ti ń tọ́jú àwọn aláìsàn tó le púpọ̀, ICU, ni wọ́n gbà á sí látàrí àárẹ̀ líle koko ọ̀hún. Òwúrọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 18 oṣù keje yìí lobìnrin náà fi ayé sílẹ̀, ó mí ẹ̀mí ìkẹyìn. Olùṣàyẹ̀wò fíìmù kan tó sún mọ́ olóògbé náà dáadáa, Ọ̀gbẹ́ni Shaibu Husseini, ló kéde ìṣẹ̀lẹ̀ yìí lórí ìkànnì Facebook rẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Ó ní: "Mo gbọ́ láìpẹ́ yìí pé òṣèré tó ṣe bẹbẹ lórí tẹlifíṣàn tó tún gboyè jáde níléèwé ẹ̀kọ́ṣẹ́ tíátà, Àǹtí Ṣọlá Ọ̀nàyígà, ti dágbére fáyé. Òwúrọ̀ yìí ni wọ́n lọ dákẹ́. Màmá sùn re o." Olóògbé yìí díje fún ipò aṣòfin ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú SDP lọ́dún 2015 láti ẹkùn ìdìbò Ìkòròdú kìíní. Ọmọ bíbí ìlú Ìkòròdú ni. Ó tún gbajúmọ̀ nínú eré tẹlifíṣàn Checkmate, bẹ́ẹ̀ ló kópa nínú ọ̀pọ̀ fíìmù àgbéléwò. Bí wọ́n ṣe ń túfọ̀ Adéyígà lórí ẹ̀rọ ayélujára, bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ aburú míì tún ṣẹlẹ̀ sí gbajúgbajà òṣèré tíátà tó kópa Anita nínú fíìmù Domitila lọ́dún 1996, abilékọ Ada Ameh. Òun náà jáde láyé nílùú Warri, ìpínlẹ̀ Delta. Ìlú Èkó ni wọ́n bí obìnrin arẹwà yìí sí lọ́dún 1974. Iṣẹ́ tíátà sì ló sọ ọ́ dolókìkí torí ó fakọyọ nínú fíìmù Domitila àti eré orí tẹlifíṣàn kan tí wọ́n pàkọlé ẹ̀ ní The Johnsons nígbà yẹn. Olórí ẹgbẹ́ àwọn òṣèré tíátà Emeka Rollas ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní ọsibítù iléeṣẹ́ NNPC lobìnrin náà dákẹ́ sí lẹ́yìn tí àìsàn kan kọ lù ú lójijì níbi tó ti ṣàbẹ̀wò sí ilé ìtajà iléeṣẹ́ epo kan nílùú Warri, tó sì ṣe bẹ́ẹ̀ dolóògbé. Lọ́dún tó kọjá ní ọmọ kan ṣoṣo tí òṣèré yìí bí dolóògbé.